Prophet Bishop ni wọ́n.
Bishop. Bishop.
Bàbá bá dákọ̀ fáwọn èèyàn tó wò wá.
Èmi ní Bishop Olúfẹ́mi Òtúsànyà ọmọ Májẹ̀mú láti ìjọ The True Covenant Church of God tí a ní headquarter wa ní Ìkòròdú ní Lagos State.
Bàbá ẹ̀ ní bínú, olórí ìjọ ní, olórí ẹ̀sìn ní, bọ̀dá fẹ́ gbé yàbàrà sínú òṣèlú. Wọ́n sáà ní òṣèlú wà ní Bíbélì náà. Gbogbo wa náà dẹ̀ rèé, àwọn ní political animal ní gbogbo wa, political animal ní gbogbo wa. So à ń sínú yàrá, à ń sínú church, à ń sínú ìjọ, à ń sínú gẹ́gẹ́ bí olórí ìjọ, pàápàá lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀ lọ́wọ́. Kò sépo, kò sówó. Wọ́n ní arólúrò gan kò rówó lò mọ́, alówó lé gan kò sí nǹkan nílé, arówó ìyá bùnà gan, ìyá gan gbowó lẹ̀ débi tó nǹkan máa rí bùnà, kò dẹ̀ tún sépo, epo jẹ́ pé àwa la ní. Ẹ tó dẹ̀ APC ló dẹ̀ wà lórí ipò, lórí àlééfà tí wọ́n ń darí wa. Wọ́n tún wá ní olùdíje tó náà jáde, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, yẹ pé ẹgbẹ́ òṣèlú APC náà ti fẹ́ jáde gẹ́gẹ́ bí ààrẹ nínú ìbò tó ń bọ̀ tó kù péréte. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí adarí ìjọ Ọlọ́run, ní kò sí pé tí Tinubu bá tó wọlé, a tó padà sí àwọn kan wá ní from fry pan to fire. Ní kò sí pé wọ́n ní àbí nǹkan ti ẹ̀dá.
Ọlọ́run ràn wá lọ́wọ́. Ṣẹ́rí èmi àkọ́kọ́, mi ò fẹ́ máa sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú, torí pé iṣẹ́ tó lọ́n gbélé mi lọ́wọ́ jù òun ni láti gbàdúrà fún ènìyàn, láti mú ènìyàn lára dá, gẹ́gẹ́ bí Isaiah chapter 61. Ẹ̀mí Olúwa Jehovah ń bẹ lára mi, ó ti yàn mí láti ṣe àwòtán òun lórí ìjọ kan, ìtúsílẹ̀ fún àwọn ìgbèkùn. Now that is my major calling, and I thank God for what God is doing. But bí ẹ ṣe sọ, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run náà, a ní láti máa sọ̀rọ̀, a ní láti máa dá sí ọ̀rọ̀ ohun tó bá ṣẹlẹ̀ nílùú, and that is why tí àwọn tó bá ń follow mi dáadáa lórí page mi, wọ́n á rí wípé mo máa ń sọ ọ̀rọ̀, mo máa ń bá àwọn ìjọba sọ òtítọ́ ọ̀rọ̀, mo máa ń sọ nǹkan tó yẹ kí wọ́n ṣe, mo máa ń sọ ohun tí wọ́n ṣe tí kò dára, torí pé mo gbàgbọ́ pé ara iṣẹ́ tọ́lọ́run pè wá sí nìyẹn. Ní ìgbà kan rí, there is a government they call theocracy, the government that is being led by the men of God. But now we are in democracy. But pé àwa ní democracy yẹn ò sọ pé kí òjíṣẹ́ Ọlọ́run má lè sòótọ́ ọ̀rọ̀ fún àwọn adarí, torí pé òjíṣẹ́ Ọlọ́run tòótọ́, wọ́n ní àṣẹ àti agbára láti bá wọn sọ̀rọ̀. Òjíṣẹ́ Ọlọ́run tòótọ́, wọ́n ní ọ̀rọ̀ nínú. Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ láti bá àwọn ìjọba àti àwọn adarí sọ̀rọ̀. Àwọn jẹ́ adarí political, we are the leaders spiritually, and then when you look at it, spiritual overwhelm the physical. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ ni wọ́n ti tan ara wọn jẹ, ni wọ́n ti sọra wọn di ẹrú lábẹ́ òṣèlú. Ìdí nìyẹn tó yẹ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ wọn ò lè sòótọ́ mọ́ fún àwọn òṣèlú, torí pé níbi tí o bá ti ń jẹ, o ò ní lè sọ̀rọ̀ ìbàjẹ́ níbẹ̀. Now, lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ṣe rí, mo gbọ́ ọ̀rọ̀ yẹn táwọn kan sọ pé Tinubu APC ni, ìjọba tí gbogbo nǹkan tí tó ń ṣẹlẹ̀ nílùú ìjọba náà APC ni. Ẹ wọ́n dẹ̀ sọ pé Tinubu, ìjẹ́ Tinubu lè tí má gẹ̀tọ̀ ọ̀rọ̀ yín dáadáa, ìjẹ́ ó lè ṣe dáadáa tó bá débẹ̀?
Tó bá débẹ̀, wọ́n yẹ ká máa padà sí ìyà tá ń jẹ.
àbí ó yìí máa tún Àbí máa tún padà sí ẹ̀yìn? Ṣẹ́rí kí nìyẹn? Ẹ jẹ́ kàn fún wa ní analysis. I'm not supporting anybody, but I just want to give analysis. Now, ọmọ ìyá méjì, inú ìyá kan lẹ ti bí wọn, ìwà wọn yàtọ̀. Nínú ìjọ, we have pastors. Èmi gẹ́gẹ́ bí bishop, I have a lot of pastors. They are worshiping in the same church, but they have different character, they have different mind. I get it. Ìbejì, ẹbí ìbejì nínú kan náà, Táyé ó yàtọ̀ sí Kẹ́hìndé. That is where I want to take my own view from. I get it. Wípé Tinubu lè jáde nínú party kan, ó lè jáde nínú APC, kó má wùwà bí ẹni tó ń lọ yìí. That is my own belief, because we have this different character, we have different zeal, we have different attitude towards matters.
Àti pé ìmọ̀ nǹkan nínú òṣèlú ó yàtọ̀ dáadáa.
Ó yàtọ̀, ìmọ̀ yàtọ̀.
Olóṣèlú Tinubu, Sójà ní Buhari.
Ìmọ̀ yàtọ̀. I get it. Now, having said that, ṣẹ́rí àdúrà tèmi sà, òun ní pé má sọ fún òjíṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí àwọn òjíṣẹ́ Ọlọ́run ká máa gbàdúrà fún ẹni àwọn tí Ọlọ́run fẹ́ lò, àwọn tí Ọlọ́run fún ara rẹ̀ fẹ́ lò. Ẹ̀yin lè rò bóyá Mr. A kọ́ ló fẹ́ lò, tẹ́kùn ló fẹ́ lò. Ẹ rò bóyá Mr. B ló fẹ́ lò, tọ́lọ́run kọ́ ló fẹ́ lò. Ní ìgbà Buhari, ọ̀pọ̀lọpọ̀ ń pariwo, "Ṣé Buhari, ṣé Buhari, ṣé Buhari?" A ò fi ògo fún Ọlọ́run. Buhari, ọ̀pọ̀lọpọ̀ ń pariwo Buhari débẹ̀ tán, a tún complain.
Ìyẹn túmọ̀ sí wípé ṣẹ́rù gbogbo tí a bá ń ṣe, I get it, gbogbo tó máa tẹnu wa jáde, ẹ kó jẹ́ ohun tó ń tẹ ọ̀dọ̀ Ọlọ́run jáde. Tí Buhari ò bá lè ṣe, Ọlọ́run fún ara ẹ lè yan ẹni tó máa ṣe. Ṣẹ́dá àdúrà tó yẹ ká máa gbà, pàápàá àwọn òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run àwọn tó máa débẹ̀ tó máa tún ṣe. Ó wá lè jẹ́ Mr. A, ó lè jẹ́ Mr. B, ó lè jẹ́ Mr. C. Kò sí ẹni tọ́lọ́run kò lè lò. And that is why ohun tí mo fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà máa gbàdúrà yìí lórí nìyẹn. I don't want us to believe that eléyìí ló lè ṣe, eléyìí ló lè ṣe, eléyìí ló lè ṣe, eléyìí ló lè ṣe. Though oníkálukú ló ní candidate ẹ̀. But I, as a prophet of the Most High God, I am praying for Nigeria, for better Nigeria. Àwọn tó lọ́dẹ̀ máa lò, mo fẹ́ kọ́ lọ́n kó lò.
Táwa ni Ọlọ́run wá sọ fún ẹ̀yin pé ó máa lè ṣe?
Bó máa lè ṣe, àbí tá a bá ń tọ́ra wa jẹ́ o. I get it. Tí mo bá gbọ́ ohùn Ọlọ́run lónìí pé báyìí ló Ọlọ́run ogun mi máa sọ. Nígbà Buhari, mo sọ o, Olúwa ní Buhari ló máa ṣe, ló máa débẹ̀, kò lóhùn ló máa ṣe o. You are part of those journalists that came to me and I told you then wípé Olúwa ní ó máa débẹ̀, pé ṣùgbọ́n kí n ṣòun ní Messiah tẹ́ bá rántí. Now Ọlọ́run ló ń dààmú Nàìjíríà o. A gbọ́dọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ ti pọ̀ jù, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, ìpànìyàn ti pọ̀ jù. Ìlú tí ìtàjẹ̀ sílẹ̀ bá wà, ìbínú Ọlọ́run wà níbẹ̀. Until nígbà tí gbogbo ọmọ Nàìjíríà máa mọ̀ pé Ọlọ́run ní ká padà sọ́dọ̀ ẹ̀ láti lọ bẹ̀ Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Àwọn olórí wa, they caused a lot of havoc for this nation. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá tí wàá wò, ẹ wo APC, ẹ wo PDP, they are interwoven. Àwọn kan tó kúrò ní APC ló bọ́ sí PDP, wọ́n kúrò ní PDP, wọ́n bọ́ sí APC. Èwo lẹ fẹ́ trust? And that is why individual attitude, individual thought, individual zeal ni. Ẹni tó lò bí a kò lè ṣe, ó lè débẹ̀ kọ́ lọ́nà lò. Ẹni tó lò bí ó máa ṣe, ó lè débẹ̀ kọ́ lọ́nà máa lò. I get it. So àdúrà ní ká máa gbà kọ́ lọ́n fún ara rẹ̀ kó sọ̀kalẹ̀ pẹ̀lú agbára kó tún orílẹ̀-èdè ṣe fún wa.
Bishop, ẹ jẹ́ ká ti ẹ̀ mọ́ báyìí. Wọ́n ní ká ti fi pẹlẹbẹ ká fi mọ́lẹ̀ jẹ. Ìkòròdú lẹ́yìn wà, ẹ̀dẹ̀ ní tó jẹ́ aṣòfin tó represent ibi tẹ́yìn wà yìí, ìyẹn Honorable Jimi Benson. Ǹjẹ́ ó ṣe dáadáa?
Ah, Jimmy Benson, èèyàn ńlá lẹ̀ ń sọ yẹn. Àwọn yẹn ní orú àwọn èèyàn tí ó yẹ ká máa gbàdúrà lórílẹ̀ yìí pé kó máa rú.
Jimmy Benson.
Jimmy Benson, Honourable Jimmy Benson. Ìbéèrè tẹ́ bèrè yẹn, tí bá tẹnu bọ̀ ilẹ̀ àmọ́.
Ẹ fún wa ní ẹ̀mẹ́.
That man has done a lot of things in Ìkòròdú. Kò sí ọmọ Ìkòròdú kan tó máa ní Jimmy Benson iṣẹ́. Ẹ̀yẹ fún ní number one, Jimmy Benson is a street light. I get it. But almost everywhere ló come across ní Ìkòròdú tí ò ṣẹlẹ̀ ní. Àwọn tó ti ṣe rí, rep tó ti ṣe rí, ṣe bí APC náà ní Jimmy Benson wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ti ṣe rí tẹ́lẹ̀, APC náà lọ wà. But he came, he changed it. Ó change gbogbo history. Ilẹ̀ tẹ́ bá rí ojú yìí títí ìránṣẹ́ yìí ti ṣe. Mo dé àwọn ibìkan láìpẹ́ yìí, mo gbé mọ́tò wọbẹ̀, mo pè ẹ́, wọ́n ti sọ pé báyìí, wọ́n ti sọ pé báyìí, wọ́n ní Jimmy Benson ni, wọ́n ti sọ pé báyìí, Jimmy Benson ni, wọ́n ti sọ pé báyìí, Jimmy Benson ni. Ah, this man, just House of Rep, he's not a senator, he's not a governor. Then what about tí bọ̀bọ̀ tí ìránṣẹ́ máa di governor kọ́? That man, ó ní kíní kan tó máa ń ṣe every month, àpò ó pè ní kíní kan bíi àpò, ó máa ń fún ọ ní oúnjẹ, àpò àánú, àpò àánú, because I've been there once to pray for people. Every month ní Jimmy ti ṣe for over 4 years. Every month ó máa gbé oúnjẹ, gbogbo oúnjẹ àwọn gbogbo àwọn market woman, àwọn tí ò ní oúnjẹ ńlé, àwọn tí ò ní ọkọ, àwọn wọ́n máa tó lọ bá wọ́n lè tó thousands. Jimmy Benson is doing it every month to help people in Ikorodu. Tí ọmọ ẹ bá sick, tó bá lè get it pẹ̀lú Jimmy Benson, any sickness, ó máa sọ fún general hospital, èlò lówó yẹn, òun bọ̀, ó máa sọ. So this is the kind of politicians we wanted in Nigeria. I'm telling the truth. We are not really happy with the federal. I get it. They are not doing anything. But if this man can be doing this, kẹwàá wo tóru wọn bá gòkè, níbo ni Nàìjíríà máa wà? Wọ́n tí mo sọ ọgbọ́n ni ẹ pé Ọlọ́run yìí ní àwọn èèyàn tó lè lò lóde Nàìjíríà fún wa. Kọ́lọ́run bá ṣàwọn jọ. I get it. Kí Nàìjíríà lè wà better. That is our prayer. Tá a bá gbàdúrà ìdàdà, Ọlọ́run máa gbọ́.
Sir, in a couple of days, A máa wọnú election lọ. Kí ni ká ṣe ká tó lọ dìbò yìí?
Kí ni ká ṣe ká tó lọ dìbò?
Aláfọyè tàbí yàn pín èyí o.
Àkọ́kọ́ sà, àdúrà ni. Ṣẹ́rí èyí tó kù yìí, ẹ ká gbàdúrà. Ọlọ́run lè yí ojú ọjọ́ padà. Kò sí ohun tọ́lọ́run lè ṣe. Tí Ọlọ́run bá lóun dé lónìí sà, kò sí ẹni tó lè di lọ́wọ́. Èmi ò mọ bó máa ṣe. I pray to God. God is silent over this country, and ibi tí ìbẹ̀rù wà ní, èmi ò ní parọ́ fún yín o.
So kò tí ì fi hàn bóyá Tinubu ni o, Àtíkù ni o, Peter Obi ni o.
God is silent. God is silent. God has not shown to me. I can't lie to you.
Kò tí ì sọ ọkọ̀ fẹ́yìn rárá.
Ọlọ́run ti sọ.
Ṣùgbọ́n bàbá, lára àwọn àti rí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ àti rí wòlíì, àwọn kan ní Tinubu ni, àwọn kan l'Àtíkù ni, àwọn kan tiẹ̀ ní bó ṣe ń lọ yìí o, kò tiẹ̀ fìdí ẹ ló máa padà bọ́ sí, sójà ni ó padà gbàjọba.
Ọjọ́ tọ́lọ́run bá sọ fún mi, máa sọ fún yín. Èmi kì í ṣe wòlíì tó wú nígbà tọ́lọ́run kò wí. Whenever God is silent, I'm not speaking. Tọ́lọ́run bá ti fọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ journalist mọ̀ mi dáadáa. I speak the heart of the Lord. For 8 years mo ti prophesy lórí ìlú yìí, ó dẹ̀ rí bẹ́ẹ̀. I get it. I've won a lot of award for accurate prophecy, more than seven awards for accurate prophecy. Tí Ọlọ́run bá sọ fún mi lónìí pé báyìí, that is why mo sọ fún mi pé God is silent. I don't know what God have in plan. I get it. Nígbà kan Olúwa sọ fún mi pé ká gbàdúrà. Nǹkan tó Olúwa sọ fún mi pé ká gbàdúrà kí ogun má bàa jà orílẹ̀-èdè, kí a gbàdúrà kí ogun má bàa jà orílẹ̀-èdè yìí, ká gbàdúrà kí ìṣòro ọlọ́mọ gbé ọmọ kó má bàa ṣẹlẹ̀. Ẹ̀dẹ̀ wo àmì mo sọ ní January 1st, àmì máa fara wọn ní February, ó bẹ̀rẹ̀ sí fara wọn. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tá ò bá ṣọ́ra, wọn fẹ́ fi dà nǹkan rú ni. I'm telling you. And nǹkan tó lọ́wọ́ tó sọ fún mi lórí ìdìbò tó mọ̀ ní pé go and write it down, there's going to be a lot of controversy. Ìgbò yà dé, controversy dẹ̀ máa wà.
Lórí tó ń bọ̀ yìí.
Lẹ́yìn tó bọ̀ yìí, wàhálà máa wà.
Ṣùgbọ́n tó máa tayọ báyìí lọ́lọ́run ti fi hàn pé eléyìí ló máa tayọ.
No, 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 no.
Ṣùgbọ́n controversy ń bọ̀.
Ọlọ́run tọ́lọ́run máa sọ dé fún mi ni máa sọ, ṣùgbọ́n wàhálà máa wà. I get it. Ní ọ̀tún lọ́sì, ìjà wọn máa wà díẹ̀díẹ̀, ṣùgbọ́n kì yóò sí ogun.
Kò ní sí ogun.
Yóò sí ogun.
Bàbá.
Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sí.
Bàbá, ká tó fi èyí ṣe lọ, orúkọ yín àti àdírẹ́sì pẹ̀lú nọ́mbà tí àwọn èèyàn lè pè é sí, pàápàá fáwọn tí wọ́n bá nílò ẹ̀bẹ̀ àdúrà.
Èmi ní Bishop Prophet Olúfẹ́mi Òtúsọ́yà ọmọ májẹ̀mú, the general overseer of the True Covenant Church of God. Ìjọ wà number 1 Ayọ̀délé Odúlàtẹ̀ Street ní Ọjọ́gbẹ̀. Tó bá yẹ Ọjọ́gbẹ̀ ní Ìkòròdú, ní General Hospital, tí a bá ti bèrè ọmọ májẹ̀mú, wọ́n á júwe ọ̀dọ̀ wá fún wa yín. Then nọ́mbà tẹ̀lé pè mí sí direct is 08136961015, 08136961015. Tẹ́ bá pè mí tí báyìí ti gbé, ẹ send message sí mi lórí WhatsApp or direct message, màá respond. Èmi fúnra mi máa dá inú. God bless you.
Ṣàdúpẹ́.